Àwọn olùdìbò tó fi dórí àwọn ọ̀dọ́, àwọn aṣojú ìyálọ́jà àti bàbálọ́jà, àwọn oníṣẹ́ ọwọ́ àti àwọn ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ni wọ́n darapọ̀ mọ́ àwọn alátìlẹyìn ẹgbẹ́ APC láti káàkiri ìjọba ìbílẹ̀ 20 tí ó wà ní ìpínlẹ̀ Ògùn láti polongo fún ìdìbò pé kí wọ́n dìbò fún Tinubu àti Shettima pẹ̀lú gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ APC nínú ìdìbò tó ń bọ̀ lọ́dún 2023. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹni tó gbóṣùbà fún àwọn alátìlẹyìn fún àtìlẹyìn wọn àti ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́, ó ní kí wọ́n gbáradì láti ṣiṣẹ́ takuntakun fún àṣeyọrí ẹgbẹ́ òṣèlú APC nínú ìdìbò ọ̀hún. Ó wáá rọ àwọn tí ó fẹ́ dìbò tí wọ́n ti ní káàdì ìdìbò alálòpẹ́ wọn wípé kí wọ́n má ṣe jókòó sílé ní ọjọ́ ìdìbò, kí gbogbo wọn tú yẹ́yẹ́ jáde láti dìbò yan Bọ́lá Ahmed Tinubu àti Kashim Shettima gẹ́gẹ́ bí ààrẹ àti igbákejì ààrẹ, àti pé kí wọ́n dìbò yan òun padà sí ipò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ó ṣe àlàyé pé gbogbo àwọn àṣeyọrí àti ìwà aṣíwájú tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Shettima ti gbé ṣe gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Èkó àti ti Borno, òun ni ó jẹ́ kí wọ́n tayọ gẹ́gẹ́ bí àwọn olùdíje tí ó yọrantí jùlọ láti ṣe iṣẹ́ ọ̀hún.
APC, Aṣíwájú Dàpọ̀, Dàpọ̀ Aṣíwájú.
Ìrìn ọ̀hún tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn Noimot Salako Oyèdélé léwájú rẹ̀ ló bẹ̀rẹ̀ láti pápá ìṣeré ti MKO Abiola títí tán fi forí sí gbogbo ìgboro, tí wọ́n sì wá parí rẹ̀ sí NNPC Junction ní Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn. Lẹ́kàn Àgbọ̀dẹ ló ti ń jábọ̀ ìròyìn.